But let us pray to God Almighty, the giver of life, God who was with his infinite mercy, who has made you to be alive today, to come and worship him in his sanctuary. The Lord who has blessed you, given you everything you need. He might not have given you everything you want, but he gave you everything you need. Let us pray to the God that as you are doing this, this is a gift. The Lord who looks at you, who sees you, you pray to him, he will reward you. He will bless you. Give God the glory, give God the praise. Ọlọ́run ìgbàlà, mo sáyọ̀ o. Ọlọ́run ìwòsàn, mo ké pè ọ́ Bàbá. Nínú àmàní òkùnkùn, má jẹ́ kó lè borí ayọ̀ mi o. Agbára Sátánì àtọmọogun rẹ̀ máa kí agbára Sátánì àtọmọogun rẹ̀ kó di òkú, kó di asán nínú ilé ayé wa. Bí ẹ ṣe ń ṣe léyìí, ibi tí ẹ ti mú owó náà jáde, ọba tó ń fi ọ̀pọ̀ rọ́pò á fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Pray unto the Lord. Ìwọ tó wù kó ṣerú ẹ̀ tí ò tí ì sí agbára, ọba dání má gbàgbé, á ṣe tiẹ̀ láṣepé. Pray unto the Lord. Pray unto his name. Give God the glory that you are able to give. Ní orúkọ Jésù Olúwa àti Olùgbàlà wa. Jehovah, Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run ọba wa, ọba kìkì ìmọ́lẹ̀, ọba tó fi ìmọ́lẹ̀ bọ́ra bí aṣọ, apá ńlá tó sọ ayé ró. Olúwa Ọlọ́run mi sí, ọba tó múnú àánú rẹ̀ tó mí sí ilẹ̀ tó so èso rere jáde. Olùmọ̀ràn ọkàn, adáni má gbàgbé, ọba mi alágbádá náà aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, gbìngbìnìkì olórúkọ ńlá, àkìkìtàn ọba mímọ́, ọba ògo, ìmọ́lẹ̀ nínú àwọn ọ̀run, ọba sọ̀rọ̀ mátàsé, ọba tí ń sọ̀rọ̀ taṣẹ́taṣẹ́, ọba tí ń bùkún fúnni, ọba tí ń gbéniga, tí ń ṣeni lógo, ọba tó dá ẹ̀mí wa sí di ọjọ́ òní, ìmọ́lẹ̀ nínú àwọn ọ̀run, a ó máa pè, a ó máa gbọ́ kìkì rẹ, ọba mi àdàgbà má pààrọ̀ oyè, akiri ṣoore aṣoore kiri, ọba tí kí ẹlẹ́ṣẹ̀ kì í sú. Àwa dúpẹ́ lọ́wọ́ rẹ, àyìn lógo lórí agbo yìí pàápàá jùlọ pé àgbégbìn àgbésìn nígbà tí ọdún ti bẹ̀rẹ̀ láti January 1st, àdí nínú agbo yìí àtúbọ̀ ń pọ̀ sí ni, torí aboyún ń bí wẹ́rẹ́, àbọ̀ àtọwọ́ àlàbò sùn, ìbùkún jẹ́ tiwa, ògo ń jẹ́ tiwa, iṣẹ́ òdìṣẹ́ mọ́ wa lọ́wọ́, ìbànújẹ́ ò wọlé tọ̀ wá wá, kòkòrò ajẹrun ò jẹ́ kó filé wa ṣe bùgbé, ìbànújẹ́ ò jẹ́ kó fọkàn wa ṣe bùgbé, àgbọ̀bí lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí. Ìmọ́lẹ̀ rẹ ń jiyọ láàrin wa, ààbò rẹ ń dájú lórí wa, à ń lọ re, à ń bọ̀ re, àgbúrò ìbànújẹ́ lórí ẹnì kankan. Kí la fẹ́ fi fún ẹ bí ò ṣe ọpẹ́? Kí la fẹ́ fi fún ẹ bí ò ṣe ìyìn?
Àìní wa. Ó ní Jehovah Rapha ní ẹ̀. Ìwọ lọba tó wo gba àrùn tí ò gba nǹkan kan. Ó ní nígbà tó di ìrọ̀lẹ́, wọ́n kó àwọn aláìsàn wá síwájú, ó sì gbọ́wọ́lé wọn lórí ní orúkọ Jésù Kristi. Ibikíbi tí àìsàn bá ti ń ṣe ẹnì kankan, ní orúkọ Jésù Kristi, bá mi gbọ́wọ́ agbára rẹ lé, bá mi gbé ọwọ́ agbára rẹ lé. Ọba mi òkè, ọba tá à ń pè tó ń finá dáhùn, àpáta ayérayé, ibi ìsádi wa, ní orúkọ Jésù, ní agbára rẹ, bí a ṣe ṣe léyìí, má jẹ́ kó jẹ́ àṣebọ̀ wá. Bí a ṣe péjọ ní ọdún yìí, ní ọdún tó ń bọ̀, ká tún péjọ báyìí, ká má fi ẹnìkankan ṣe àwátì, látòrí olùṣọ́ àgùntàn wa, àwọn àgbà àjọ, àwọn obìnrin ìjọ, látòrí ìyá wa títí kan gbogbo ọmọ ẹ̀yìn pátápátá, ní orúkọ Jésù Kristi. Bí ẹ bá ṣe ń lànà, Olúwa Ọlọ́run tó lànà síbi tí ọ̀nà kò sí yóò lànà ayọ̀ fún yín nínú ọdún tuntun náà. Ẹ gbóríire pàdé, ẹ gbógo pàdé, ẹ bá ayọ̀ pàdé, ẹ ní ṣètì, àdúrà ò ní ṣe ti yín tì. Jésù Olúwa àti Olùgbàlà wa. Ǹjẹ́ Ọlọ́run ti bàbá, tí ọmọ, tí Ọlọ́run ẹ̀mí mímọ́ kó bà lé wa, kó mí sí wa, kó ṣe wá lógo. Oníwíwí ń tiwa, àṣẹ ń bẹ lọ́dọ̀ rẹ. Àṣẹ látòkè jẹ́ kó bà lé. Mo ní àṣẹ láti òkè jẹ́ kó bà lé. Ìwọ ló pè wá, ìwọ ló yàn wá. Ó ní ẹni tó bá pè, ìwọ máa ń ṣe lógo. Ní orúkọ Jésù Kristi, ògo sẹ̀lẹ̀ náà má jẹ́ kó ká kúrò lórí. Ó ní Ọlọ́run ayọ̀ ní ẹ̀. Ní orúkọ Jésù Kristi, fi wá sínú ayọ̀ tuntun ní ọdún 2020. Ògo wa kó túbọ̀ máa pọ̀ sí i. A wá fi ìjọ rẹ lé ẹ lọ́wọ́. Ìjọ náà, ní orúkọ Jésù Kristi, má jẹ́ kó dàrú. Ìjọ náà, má ṣe jẹ́ kó dàrú. Ìjọ náà, má ṣe jẹ́ kó bàjẹ́. Wá fúnra rẹ, fúnra rẹ, Olúwa Ọlọ́run mi, wá tò ìjọ náà, wá jẹ balógun wa, ká jùmọ̀ ṣoríire, ká di ẹni alábùkún fún, ká di ẹni ayọ̀, ká di ẹni ògo. Jésù Olúwa àti Olùgbàlà wa.